Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ìfẹ́ kó sí jù ní ṣóyè, mi ìfẹ́ kó sí jù ní. Bá mi gbé ẹ pálí ọjà yìí, ó jẹ́ tó bá fẹ́ ra bàtà yìí, ẹ á máa wá kiri. Pouch wà ń bẹ̀. Mi ìfẹ́ kó sí jù ní. Kò yí ẹ̀gbọ́n tí mi sọ. Mi ìfẹ́ kó sí jù ní. Táyà ẹ̀rọ náà ní gbogbo. This is better. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ òṣì. Wọ́n ní gbogbo ara Lizzy gbẹ́rẹ́ ni. Irọ́. Ó yá, ẹ wá wọ àwọn ọjà síwájú. N bá máa wò yín ràn kẹ́ ẹ pa àwọn ìyá yín dànù ni. And this is better. N bá máa wo àwọn ìyá yín ràn kẹ́ ẹ pàyà yín dànù ni. N bá má sí gbẹ́rẹ́. Ẹ̀yin ọmọ burúkú, ẹ̀yin ọmọ tẹ́ gbèrò re fẹ́ anybody Nàìjíríà, kẹ́yìn ṣáà ti rí donation. Tẹ́yìn bá ti rí donation, abẹ́ máa gbọ́rọ̀ òṣì. Lizzy sí gbẹ́rẹ́. Ṣé gbẹ́rẹ́ tí mo fi àáké sín àbí gbẹ́rẹ́ tí mo fi bléèdì sín? Nobody should lie against me o. Gist lover, ẹnu ìṣó wàá ló béèrè tó bẹ́ẹ̀ o. Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Èmi ṣe ṣó, ẹ̀yin gbé wálẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ọ̀ṣun mọ̀ páwọn gèlè téèyàn bá nà èyí ní mọ̀kọ́ tó wà nù. Ẹnu ìṣó. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ òṣì. Oye ya, wá bá mi ṣèṣàlẹ̀, ìwọ wá máa ṣèṣàlẹ̀ lọ. Alájà, àwọn damask yẹn ẹgbẹ́ sísàlẹ̀, ẹgbẹ́ àwọn damask yẹn sísàlẹ̀. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ òṣì. Lizzy sin gbẹrẹ kátikàti. Nbá má sin gbẹ́rẹ́, nbá máa wò yín ni kẹ́ ẹ rí bí pa gbogbo ọmọ tó tara àyà yín jáde.
Ẹ fẹ́ ṣe bíbá ní gbọ́dọ̀. Ẹ fẹ́ ṣe bíbá ní gbọ́dọ̀.
Bíbá mi ò lè tó mórí ṣe o, torí eléyìí ti pọ̀ jù.
Mo fẹ́ yọ ìyẹn kúrò.
Mo fẹ́ yọ kúrò. Ìbádẹ́ tí yọ ti pọ̀. Ògùn mọ̀ ọ́. Òtítọ́ tó bá máa fi tọ́ọ̀nù sí i. Ó lè jẹ́wọ́ ní gist lover. Abẹ́ máa gbọ́ kátikàti. Ṣé ẹnu ìṣó tó sunkún wá fún yín tẹ̀ ń donate owó fún? Ẹnu ìṣó ò sí gbẹ́rẹ́. Ẹnu ìṣó tó wá sunkún rọ́ fún yín kò sí gbẹ́rẹ́. Èyà Classic Oyindamola. Nice meeting you too. So you were there.
Mi mọ̀ o. Eégún mọ ni ènìyàn mẹ́kú. Ẹnu ìṣó tẹ̀ ń dáwó fún. Ṣé ẹnu ìṣó ò sí gbẹ́rẹ́? Ẹnu ìṣó tó wá parọ́ fún gbogbo Nàìjíríà pé ọmọ mẹ́rin lòún bí fún Mr. Lawal. Ẹnu ìṣó ò sí gbẹ́rẹ́ àbí? Pé kò ló pé wà dé sẹ́yìn. Kí lẹnu ìṣó sí jàre? Ó sí gbẹ̀rẹ̀. Wèrè. Wọ́n ní gbẹ̀rẹ̀ bí lẹ́nu ìṣó sí. Àbó máa bá mi gbọ́ kàtìkàtì. Lizzy sín gbẹ́rẹ́. Irọ́ n bá máa wò yín ràn kẹ́ ẹ pa gbogbo ọmọ tó tara ìyá yín jáde ni. N bá má sín gbẹ́rẹ́. Àbó máa gbọ́ jàtìjàtì lẹ́nu wọn. Blackmailers, ayé wọn ti bàjẹ́. Àwọn gangan ni definition of òun ṣe mí, òun gbà mí. Àbó máa gbọ́ kàtìkàtì, wọ́n ní Lizzy sín gbẹ́rẹ́. Irọ́ bá má sín gbẹ́rẹ́, bá mi yọ wèrè yìí. Má ṣe bá má sín gbẹ́rẹ́, bá máa wọ̀ yín ni. Gbé black ní ẹ fún mi, black cat ní fún mi. Àbúrò máa gbọ́ kàtìkàtì, wọ́n ní Lizzy sín gbẹ́rẹ́. Àwọn oníwọ̀nrànwọ̀nràn òṣì. Mi ní sín gbẹ́rẹ́. Nígbà tí Gistlover ń cash out, èmi ò bá máa wo Gistlover ni, ó máa fàyè tèmi cash out lọ. Ṣe tó bẹ̀rẹ̀ tí mo ní pẹ̀lú ẹ̀ ní equal carton. Lọ fún mi ní equal carton pẹ̀lú ẹ̀ má ti jìyà sílẹ̀, lọ fún mi ní equal carton the same size ẹgbẹ́.
Pẹ̀lú ilé.
Ẹ size ni mo fẹ́. Yeah. Ó fi yá àdínní ilẹ̀ yèyé mẹ́ṣọ́ ti wà òkè. Ta ló ń bá yín ṣe ìyá àdínní? A ní yèyé mẹ́ṣọ́ ti wà òkè. Yèyé bọ́ba ṣèlú, yèyé oge, ìyálájé ti wà òkè. Ìyálájé ẹ̀ má dúró oyè tí mo ti jẹ ni. Mo ti jẹ ìyálájé, mo ti jẹ yèyé oge, mo ti jẹ yèyé ààrẹ bọ́ba ṣèlú, mo ti jẹ yèyé túnwàṣe, mo ti jẹ yèyé mẹ́ṣọ́. Ìyá àdínní yẹn fi ń mú yàn ni. Kí lẹ fi yàtọ̀ sáwọn òyìnbó tó wá gbá wa? Kí lẹ fi yàtọ̀? Blackmailers. Kí lẹ fi yàtọ̀? Ẹ mọ̀ pé àwọn bí kán pèèyàn ní yèyé mẹ̀ṣọ́ yẹn, ẹ mọ̀ pé tọ́rọ̀ bá rú wọn lójú, wọn á lọ sídìí èṣù àtògùn. Ẹ wá máa ní ìyá ẹ fi ìyá àdínní lẹ̀ o. Ọjọ́ tẹ bá rí mi Mẹ́kà, kẹ́ pè mí ní ìyá àdínní. Ọjọ́ tẹ bá ti pàdé mi mọ́ṣáláṣí, kẹ́ pè mí lálàájà. On a normal day báyìí, yèyé mẹ̀ṣọ́ ti wà òkè. Ṣẹ́yìn lè sọ pé yèyé mẹ̀ṣọ́, ẹ lè sọ pé yèyé mẹ̀ṣọ́ elépè. Ẹ yọ ìyá àdínní kúrò. Ẹ̀yin ẹ má ìyá àdínní yẹn set up ni. Ìyá àdínní yẹn set up ni. Please, if you want to buy the shoe, rántí o. Fún mi ní black one ni. Bó máa gbọ́ àwọn ilé wọn mọ̀yàn tán. Ìyá àdínní, ìyá àdínní kan, ìyá òróyò ni.
Ta lẹ fẹ́ tàn pa? Ìyá àdínì, ńgbà tí wọ́n wọ́n lépè, àbí ebe ilẹ̀ ní ìyá àdínì tán wọ́n lépè. Give me one more. Ebe ilẹ̀ ní ìyá àdínì tán wọ́n lépè. Ìyá àdínì nìkan wọ́n lépè kó máa wòran. Gist lover, ìwà àtẹnu ìṣó tí yín bàjẹ́ lọ́sàn-án yìí o. Tútù tútù ìpẹ̀lẹ́ tútù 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 tútù. Down, down, down. Kò lè bá mú. Márùn gbàjọ́. Fún mi ní elé. Fún mi ná, fún mi ná, fún mi ná, fún mi ná. Fún mi ná. O lè right. Fún mi ní black níbi yẹn. No, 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 no.
Kékeré kékeré.
Ah, ó ti tán kẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Ẹ jẹ́ nǹkan jọ́tà yẹn.
Àwọn o. No, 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 mi ìfẹ́ jọ́tà yẹn. Máa rẹ̀ mọ̀ nǹkan tí màá ṣe. Bẹ́ẹ̀ máa gbọ́. Ta lẹ̀ ń tàn? Tó bá pè mí ìyá àdínì, màá wọ̀n ẹ̀ ní èpè fi mí sílẹ̀. Mo ní tó bá pàdé mi mosque, kó pè mí ní ìyá àdínì. Tó bá pàdé mi Mẹ́kà, pè mí ìyá àdínì. Tó bá ti rí mi on a normal day, yèyé mẹ̀ṣọ́ ti wà òkè àbí ìyálájé. Láyé àtijọ́, láyé àtijọ́, tí ó bá sí àwọn nǹkan tó wá fi tàn wá, o lè ráwọn ìyá lọ́jà kó lọ bú wọn, káyé yẹ ẹ má bàjẹ́. Ó gbogbo ẹṣẹ́ yé mi ni, kò yé mi tẹ́lẹ̀, ó ti yé mi. O lè ráwọn ìyá tó ń taṣọ láyé àtijọ́ kó lọ bú wọn. Best. Best of the best. Gist lover, èmi àti ẹni lé ní o. Wàá regret pé ó delete show mi. Ó máa regret ẹ̀ ṣáá ni. Ní nǹkan tí màá ṣe fún ẹ lẹ́nu, wàá regret ẹ̀ pé ó delete show mi.
Bá mi wọ́ kínní sọ. Alájà, mo win last last, mo win. Wàá máa tẹ̀lé. So easy. I don't need to bring evidence. Say na one person delete my show. The more you delete my show, the more you give me chance to ṣàlàyé. The more I ṣàlàyé, the more òró kó súfèé. Ṣẹpẹtẹrì pápátí ẹ̀pọ̀n ṣẹlẹ́yà. You don't understand? Nílé ayé yín, nílé ayé yín. If you see people wey dey do their work, if you dey hear when person dey tell you say, "I no get mama, I no get papa, I dey do my business," Gistlover tó máa fi ṣán kúrò ní lọ bẹ́ẹ̀ nìyẹn mọ́ yaasin. Kúrò. Kí ló wá bẹ̀? Kí ló wá bẹ̀?
Mo fẹ́ sọ̀rọ̀ ló ń wá.
Green yẹn dà?
Òun lélẹ̀ kò lè
Ẹ kò dúró mẹ́rin yẹn sílẹ̀. Àwọn àṣàlẹ̀. Okay, spread it. Oh, this is beautiful. Really, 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 really beautiful. Èèyàn kan jókòó, èèyàn kan ń ṣiṣẹ́. Ìwọ Gistlover, wàá lọ máa wá wọn lórí burúkú bí ẹnu ìṣó wá. Àbí wàá wá máa ní pé wọn ò fọmọ lóúnjẹ. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ lọ wá ṣẹ́ṣe. Make everybody go work. Kò sẹ́ni tó fẹ́ bẹ́ everybody tọ́mọ ẹ̀ mọ́. Bèbí ti ṣẹ́jú. Yeah, bring the gèlè, bring the gèlè, gèlè yẹn pọ̀ o. Bèbí ti ṣe kí ni? Bèbí ti ṣẹ́jú. Torí bí mo yẹn nàgà. Ọkùnrin ní gold box, gold box. Olùmọ̀ye nàgà.
Mo wá òkú lẹ́yìn tó bá tó sílẹ̀. Ó sì lè dúró nígbà.
Irọ́ bí iná ti dà akọ̀ tó sí bíbá tó bá kọ̀ bá mi rí carton akọ̀ ṣe tọ̀hún yẹn ayọ̀ tọ̀hún yẹn, títọ̀ yẹn fi gba mẹ́ta péré ọ mẹ́rin, 1, 2, 3, 4, 5, 6, 7, àlejò máa gba 10. Tó bá bá mi rí carton yìí tó dẹ̀ fi jókòó báyìí, lọ bá mi wá wá.
Nǹkan tí èsè lè jẹ́ kí carton tó síbẹ̀, plant lẹ̀ gbé sí ibẹ̀ yẹn.
Ẹ mo máa yọ ẹ plank yẹn, mo máa yọ, mo máa yọ, bá mi gbà, mo máa yọ, mo máa yọ. Mo máa yọ gbọ́ ẹ̀. Ebi orí pé ká tó gẹ̀ẹ́tì lé náà, ká tó gẹ̀ẹ́tì lé náà, ó ṣàrí gbogbo ọgbọ́n tàdá. Fọmọṣara sọ pé someone is in her place of work arranging the clothes and you are in the comment section insulting Gistlover ni. Ebi ló ń pakọ mọ́nàmọ́ná kú. Ṣẹpẹtẹ́rì, ṣẹpẹtẹ́rì, súnmọ́ mi níbí nítorí ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Pím pím. Ṣẹpẹtẹ́rì, ṣe ọ̀pẹ tó bá dọ̀sán sìn tí n bá wọ. Ok. Ṣẹpẹtẹ́rì, ó mọ̀ pé tó bá dọ̀sán sìn tí n bá wọ, kí lorúkọ ẹ̀? Ẹ̀yin ló jọ lójú, kò jà wá lójú, kò jà wá lójú. Alájà sáré bá mi pe nọ́mbà yìí, kò jà wá lójú, ẹ̀yin ló jọ, kò jà wá lójú. Ṣẹpẹtẹ́rì lásán lẹ rò pé ó ń gba 30 million lórí Gistlover tí ò kọ́lé ni.
Ẹ rí i pé kò ṣoríire. Ara dẹ̀ ń ta wá. Bá mi pe nọ́mbà yìí, pe nọ́mbà yìí lọ́dọ̀ ẹ̀, sáré pe nọ́mbà yìí, gbà pe lọ́dọ̀ ẹ̀ fún mi. Lásán lẹ rò pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì wá wòran ẹgbẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Lásán lẹ rò pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì sì ń gbélé mi rent. Lásán lẹ rò pé gbélé mi rent. Báwa ṣe múra síṣẹ́ rèé láti bẹ̀rẹ̀. Ẹ morúkọ tí Gistlover Ṣẹ̀pẹ̀tẹ̀rì máa ń pè wá ní some years ago, ó máa ń pè wá ní local, torí pé àwa ò lè ṣaṣẹ́wó, a lè bá wọn lọ sí club, wọ́n máa ní local làwa. Bá a ṣe ń to nǹkan wa rè látàbúlé Ẹ̀gbá, tá a tó títí, a tó dọ́gba, a tó títí, a tó dé Kọ̀tà, a tó títí, a ti tó dé personal shopping mall wa. Bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ṣe máa ń ṣorí burúkú ẹ̀ nìyẹn. Ó ti mọ ọ̀rọ̀ òdẹ̀jọ́ wá lójúmọ́ bá ń gbé fòmù. Yóò Ṣẹ̀pẹ̀tẹ̀rì, nǹkan tó sọ ayé àwọn youth Nàìjíríà dàlẹ́ rí yẹn. Tó bá dọ̀sán sìn, tí n bá wọ léèsì tó jiná, tí mo wọ léèsì tó jiná dáadáa, ojú Ṣẹ̀pẹ̀tẹ̀rì á máa ràn. Tó bá rí gold lọ́rùn mi, á lálàájà worowóró. Tó bá rí dáyà lọ́wọ́ mi, á máa sunkún. Ó ti ń pe nọ́mbà yẹn, ìyá pé kó o gbé fún mi straight, gbé fún mi straight straight. No let that phone lọ́ máa bá mi charge phone yẹn. Po cord phone yẹn nìyẹn. Lásán lẹ rò pé ó sì ń gbélé mi rent ni. Ojú lásán lẹ rò pé Ṣẹ̀pẹ̀tẹ̀rì sì ń gbélé mi rent. Hours tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì fi ń ṣe káàkiri, tó bá fi hours yẹn mójútó ayé ara ẹ̀, á ti ṣoríire, á ti kó lẹ́gbẹ̀ẹ́ mi rent. Ṣẹ̀pẹ̀tẹ̀rì pẹ̀lẹ́, February la máa wá. Kí tiẹ̀ ni mò ń sọ? December ló gba ṣọ́ọ̀bù. Mo ti gbàgbé o. November, December ló gba ṣọ́ọ̀bù. Oh, February ló ṣe opening. Oh, owó ilé ọdún 2, owó ṣọ́ọ̀bù ẹ̀gán ti ń lọ ọdún 2 báyìí tó jẹ. Ah, ọdún 4. Ṣẹpẹtẹrì ó tó kó bèèbù. Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní ó tó kó bèèbù. Ah, ó ti yé mi, ó ti yé mi. Ṣẹpẹtẹrì, má bínú. Ah, thank God, thank God. Yeah. Give me àwọn ìyẹn lè ṣe. Ṣẹpẹtẹrì, tó bá ti rọ́jú, tó bá ti rọ́jú nínú ayé ẹ, Ṣẹpẹtẹrì, tó bá lè rọ́jú nínú ayé, tó bá ti lè afford section gèlè tí mo wà yìí lásán, ó ní yé blackmail mọ̀ wá lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ bó o lè ṣiṣẹ́ ìzídà kó o dó lóṣèlú. Gbogbo olóṣèlú tó dẹ̀ ń dó, wọ́n ti sá fún ẹ. Gbọ́dọ̀ tiẹ̀ bọ́rọ̀ Mohbad dé. Oyoya, where are the other have this for me. Oya, damask tó kù dà? Àwọn gèlè tó kù dà? Gèlè mélòó ló kù lẹ̀? Gèlè mélòó ló kù? Ẹ́, ó sì kù tó mélòó? Yes. Huh? Okay. Hello? Hello? Wèrè aláṣọ lèmi, èmi ò ṣáà ń ṣe wèrè elébi. Hello? Kò gbé. Gbàríkẹ́ fún mi. Mi gbọ́, gbàríkẹ́ fún mi. Mi ò ṣe wèrè bẹ́gà. Mi ò ṣe wèrè oníbàárà. Mi ò ń ṣe wèrè dàlúrú dàlúrú bíi Gistlover. Gistlover, wèrè atọ́rọ́ jẹ́, wèrè olè, wèrè 70-30, owó donations. Wèrè aláṣọ yàtọ̀ sí wèrè oníbàárà. Gistlover, Ṣẹpẹtẹ́rì aṣíèrè, ó gbé premium níbẹ̀, first class.
Premium wájú toilet. Ebi ló máa pa ẹkú Gistlover. Má lọ wá ṣẹ̀ṣẹ̀. Ọmọ ọ̀ràn kíran. Gistlover, ó lè wérú àwọn gèlè yìí o. O ò tí ì ṣiṣẹ́ tó gbogbo level yẹn. O ò tí ì lè wérú àwọn gèlè yìí ó nú ayé. Bẹ́ẹ̀ni roller waist ò lè wọ́rú àwọn aṣọ báyìí. Mi ò imagine kí Benny roller waist lọ wọ́rú. Wọ́n fi ru eléyìí rán agbádá fún Benny roller waist. Isaac, agbádá yẹn dúró báyìí. Agbádá yẹn. Gistlover, post mi, post mi o, olòṣì ọmọ. Ṣé bá máa ń sanwó fún ẹ kó má post wa ń gbà yẹn gbà? Ó ló fẹ́ máa post wa, ó yá post. Olòṣì Gistlover. Ẹ lady yẹn, arábìdí àbí kí ló ń porúkọ lady yẹn ló lọ ń post. Hello, o ò sí nínú ayé mi, wèrè ni ẹ́ Àríkẹ́, o ò sí nínú ayé mi. Ṣé gbogbo nǹkan tí mo ní kó ṣe, kẹ tidy up kó ṣe, o ṣáà mọ̀ nǹkan tí mo sọ pé o máa ṣe lọ́sàn-án. Tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ṣó o máa wà ń bí o, mo tẹ̀ fẹ́ jọ́. Tí n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ṣó o máa wà ń bí. Irọ́, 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 o wà nínú ayé mi kọ́ ni mò ń sọ fún ẹ. Dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Tó bá yẹ kó o ti ṣe everything tán, máa bọ̀. Tó bá yẹ kó o ti ṣe everything tán, máa bọ̀. Okay. Bending roller, tó bá fi ro eléyìí rán agbádá fún bending roller waist, ṣé mọ̀ pé tó bá rán agbádá fún yàn, bó ṣe yẹ kó rí rèé? Bọ̀ tí bending roller waist bá ń bọ̀, bóyá máa rí rèé. Àjàgà. Yeyeyeyeye yeyeyeyeye. Warriors, èní máa dùn, èní máa dùn. Ẹ tí ì ṣe ẹ̀ṣọ́ yìí o. Ẹ tán, kí lorúkọ ẹ o? Ṣe mọ̀ pé máa múra wá lọ́sàn-án ni, máa múra wá lọ́sàn-án. Èmi àti Mr. Lawal, ààrẹ bọ́ba ṣèlú, sorry, èmi àti High Chief Abdulateef Lawal lájọ́ ń bọ̀ lẹ́nu. Agbádá tán máa wọ̀ tá máa fi open floor, ẹ máa rí gbàgbádá ṣe ríre lọ́rùn Chief Lateef Ajaga níjọ̀gàn. Gbàgbádá ṣe rí lọ́rùn ẹ̀rí bẹ́ńdí Ajaga níjọ̀gàn, Ajaga níjọ̀gàn. Lizzy, ah, Gistlover, ó ti pàdé ọ̀gá ẹ̀, ó tiẹ̀ wá dá mi lóhùn. Ó lò sí ọmọ. Ìwọ náà wò ó, ń fi ẹnu ìṣó, ẹnu ìṣó tó mọ̀ kó ní mental problem, ó lọ fi ń pawó ẹ, ó lọ ń fẹnu ìṣó pawó. Àbálò àbábọ̀, ìwọ náà ṣàfẹ́ lọ́kọ. Give me that thing, that thing. Orí ẹ pé ìwọ náà fẹ́ lọ́kọ ṣẹpẹtẹrì. Àbálò àbábọ̀, nǹkan tó gbé lélẹ̀. Yeyeyeyeye, ṣẹpẹtẹrì ọmọ àlè. Ah. Gbà, ṣé lè gùn tó yẹn ṣàpàgbà ogun tó fún mi ní size pálí. Give me that blue and the cover. Kẹ̀kẹ́ bàjẹ́, kò ṣe repair. Wọ́n ti mú kóńdó ọlọ́pàá nínú prison America, wọ́n ti fi fọ́ bàbá ráàdì yẹn. How about this one? Ṣé o lè bá mi get carton bọ̀ tó máa fẹ́ ra bàtà ẹ̀jọ̀ wà níbí báyìí?
Tí bọ̀bọ̀ kápẹ́ńtà yẹn bá ti dé, ká rántí wá tú gbogbo ẹ̀ síta o. Ṣé wá ṣé size ẹ̀kọ́ nìyẹn? Down, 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 down. Gbé ilé ìfún mi. Gbà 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 gbà.
Mo ti size.
Tó bá ti mú bàtẹ̀ nísàlẹ̀, bá mi pé ọmọ tó wà ní men section yẹn, ẹ bá mi pè in case tó bá fẹ́ ta ẹ, tó bá fẹ́ ta àwọn bàtà yẹn, kó wá gbé kinní ẹ̀ bí báyìí o. Good. Queen, ẹ gbé six kinní fún mi, box black ni, gbé six fún mi. Ó kù méjì sí. Ok, wà ń bẹ̀. Wọ́n dé à, ṣẹpẹtẹ́rì wà ń bì báyìí, kò easy. Ebi ń pa ṣẹpẹtẹ́rì, owó ṣọ́ọ̀bù ọdún kejì ló wà tó ń jẹ lọ yìí. Kò easy. Ṣẹpẹtẹ́rì, ṣé bí mo sọ fún ẹ ńgbà yẹn? Ńgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ blackmailing. Ó yá, kí ló ṣe? Fún mi fóònù yẹn.
Mo fẹ́ pè é.
Pé ta ni?
Ọmọ tẹ́lẹ̀ pé kí n Ètò àǹgẹ̀.
Ọmọ òun mo ní kò pè. Fìyẹn lẹ̀, wá pack gèlè mi. Fún mi ní gèlè tí mo ti tó ti wà sí. Wá sáré mọ̀ pàṣẹ fẹ́ ṣaṣọ. Àbẹ́ mọ̀ pa máa ṣaṣọ. Ìyá, fún mi, fún mi, fún mi, fún mi, fún mi. Mo bọ̀, sorry. Your this thing, some of those your designer shoes, the cartons are here. So in case you have clients, so just look at the brand and come here to check it.
And the size.
And the size. Ṣé ti rú gèlè yìí rí? Ṣé ti rú gèlè yìí rí? Ṣẹpẹtẹ́rì. Ṣẹpẹtẹ́rì wá. Ṣó ti rú gèlè yìí rí? Bẹ́ẹ̀ni, roller waist. Ṣé ti rú gèlè yìí rí? Ṣẹpẹtẹ́rì ò tí ì jẹun kánú débi bíbà yìí o. Fake life náà ló sì máa máa gbé o. Ṣẹpẹtẹ́rì wo tí lè wọ gbogbo eléyìí o. Ìwọ kọ́ mò ń bá wí o, ṣẹpẹtẹ́rì, ìwọ ò lè dé, ìwọ ò lè wérú gèlè yìí o. Front, this is the back. This is the back. This is the back of the gèlè. And this is the front. This is the front. This is the back. Ṣẹpẹtẹ́rì, wo tí ibo ló ti fẹ́ rówó ra rú gèlè yìí? O tí lè rówó ra rú àwọn gèlè báyìí. Ah ah. Oya, ibà ń tún un. Ṣẹpẹtẹ́rì, o tí lè ra rú àwọn gèlè báyìí. Òmòrú àwọn gèlè tá à ń yọ síta o tí lè get it. Oyo ya, be fast, be fast, be fast. Ṣẹpẹtẹ́rì, o tí lè ra rú àwọn gèlè báyìí o. O crop mi kó o gbé lọ́mọ ẹ̀bọ̀ báyìí. Crop mi o. Jẹ́ kí n gbé síwájú ẹ dáadáa. Ṣẹpẹtẹ́rì, crop mi báyìí.
Gistlover, fọ́tò eléyìí máa fine, ó yá, crop mi báyìí. Aṣẹ́kọ́ máa blog èèyàn, aṣọ oògùn owó ni wọ́n kọ̀ déédéé máa blog ẹ̀. Ṣẹpẹtẹ́rì o máa hate wa, ebi ló ń pa ebi, ọ̀ǹgà ọ̀ǹgà, ebi ò ní pa wá. Àwọn gèlè yìí máa di o, eléyìí náà ń pè ní ó máa di o. Àhà, kí tiẹ̀ wá pé agent sọnù kí n bèrè ibi táṣọ mi dé o, torí mo ní client tó. Fún mi ní kátó kọ̀ọ̀kan sí báyìí lọ síbẹ̀. Ok, eléyìí wà.
Ẹyọ̀kan náà ló kún lọ.
Ẹyọ kan ló kù tẹ̀ gbangba. Ṣẹpẹtẹ́rì, ìwọ lè ṣiṣẹ́ báyìí, àbí kó máa wá àwọn tó fẹ́ fi tọrọ owó. Ṣẹpẹtẹ́rì, pẹ̀lẹ́. Owó kí wọn náà wà ní ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, fake life ni. Yoyoyoyo oyoya, wò, bá mi wò round, wò round, wò round, bá mi gbé gold yẹn tí ó bá sí kiri. Sáré, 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 no cross, go take the other side. Pay me, pay me.
Bí a kì í fi ní ilé ẹ̀yọ̀ kọ̀ọ̀kan kẹ́ wá gbé black yẹn lé lórí.
Irú èwo?
Irú eléyìí.
Jẹ́ kí n tún ṣe another try and error. Ṣẹpẹtẹ́rì, sórí báyé ṣe àgbà, sórí báyé ṣe gbàngbà gbà, sórí báyé ṣe try and error.
Ẹ máa gbé ẹ̀yọ̀ kọ̀ọ̀kan black yẹn lé lórí. Ẹ kó máa level up bẹ́ẹ̀ yẹn.
Ìwọ la mọ̀ fi sí ìgbà. Lè gbá o. Fún mi ní gold yẹn. Fún mi ní gold. Na my real face be this o. Na my organic real face be this. No surgery. No surgery. No surgery, no filter. Organic face. No surgery, no. Na my teeth be this. Na my body be this. Any that Ṣẹpẹtẹ́rì, mi ò sọ fún ìgbà tó lọ́ fowó ṣe ra báǹdì díẹ̀. Yeyeyeyeye yeyeyeyeye. Ṣẹpẹtẹ́rì, mo sọ fún ẹ, ó ń gbọ́ràn. I warn you, àbí I no warn you? O ṣe. Mo sọ fún ẹ, má fowó ṣe rọba báǹdì fùrọ̀, ó gbà tèmi. Ó ní ọláwọ̀ kì í ṣe big girl. Ẹnu Ebi ń pa ẹ́. Ọmọ aládé náà kàpàkò. Á Ṣẹpẹtẹrì, ó gbádùn oko. Ẹ̀rí màtíríà tó gbélé. Ṣẹpẹtẹrì, súnmọ́ mi ní ṣáà lọ join. Lọ join Lizzy Anjorin 2. Ibẹ̀ mo ti máa dóye ẹ̀ pa. Ṣẹpẹtẹrì, Lizzy Anjorin 2 mo ti máa dóye ẹ̀ pa. Kò sẹ́ni tó lè bá mi sọ. Àwọn adóye ẹ̀ pa lẹ́yìn.
Ẹ pé eléyìí dúró lójú kankan yẹn.
Try ẹ̀, o mọ̀ pé bí ìtorí ẹ̀ èwo ló tún dúró? Ṣé lè? Ṣe mọ̀ pé space wọn yàtọ̀ ṣá? Iye nǹkan tá a dẹ̀ fi brace ẹ̀ nísàlẹ̀ ó yàtọ̀. Ṣó yẹ? Iye nǹkan tá a fi brace ẹ̀ nísàlẹ̀ yàtọ̀. Wọ́n pẹ́ àti Ṣẹpẹtẹrì súnmọ́ mi níbí nítorí ìsúnmọ́ mi. Ah, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ má bínú ẹ̀yin.